Inú burúkú ló ń bí àwọn àgbà ilẹ̀ Haúsá àti àwọn alágbára ilẹ̀ Haúsá báyìí o. Kódà tí gbogbo wọn tún ti ń forí korí láti dìde ọ̀tẹ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí nǹkan tó ń ṣẹlẹ̀, pàápàá sí àwọn ọmọdé bíi 32, 32 underage, tí wọ́n tún ń pè ní minor, tí ìjọba Tinubu tó ń bá ṣẹjọ́, tó ń fi ẹ̀sùn ìdìtẹ̀gbàjọba kan lórí ìwọ́de láti tako ìṣèjọba burúkú, ìyún End Bad Governance protest tí wọ́n ṣe nínú oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ẹ rántí pé lọ́jọ́ àkọ́kọ́ sọ́jọ́ 10 oṣù kẹjọ ń làwọn ọ̀dọ́ káàkiri Nàìjíríà mú láti ṣe ìwọ́de tako ìjọba burúkú àti ebi ní Nàìjíríà, tó sì jẹ́ pé ìwọ́de náà níṣẹ́ ló máa di gbàsgbòs gẹ́gẹ́ bí àwọn ọmọ àsìkò iṣẹ́ máa ń dáṣà ní ilẹ̀ Haúsá. Èyí ló jẹ́ kí wọ́n kó àwọn èèyàn tó sì fi ẹ̀sùn kàn wọ́n pé wọ́n ń gbèrò láti dìtẹ̀ gbàjọba àti láti da ìjọba Nàìjíríà rú, èyí tó lóyìnbó ń pè ní treason. Ṣùgbọ́n nígbà tí àṣírí yóò tú ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday, ọjọ́ kìíní nínú oṣù kọkànlá tá a wà yìí, nígbà tí wọ́n kó àwọn ọmọdé náà lọ síwájú onídàájọ́ Obiora Egwuatu ti ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà l'Àbújá, tí ó sì jẹ́ pé kàyéfì ló jẹ́ pé inú àwọn afurasí 86, 76 suspect, 32 iná jẹ́ àwọn ọmọdé tí kò mọ nǹkan kan, ìyún 32 underage children. Níṣe ni àánú mà ṣe àwọn ọmọ èèyàn tí wọ́n ń wò pé kí ni irú àwọn ọmọdé báyìí wọ́n ti mọ̀ wọn àti ìtó nǹkan lábẹ́ òfin wọn àti ìtó ọmọ ọdún 18, tí wọ́n sì ó sì jẹ́ pé ariwo ìbínú ìlú sọ káàkiri Nàìjíríà. Èyí ló jẹ́ kí ìjọba Tinubu nípasẹ̀ agbẹjọ́rò Nàìjíríà tó jẹ́ mínísítà ètò ìdájọ́, amòfin àgbà Lateef Fagbemi, Senior Advocate of Nigeria, SAN, ìyẹn ló jẹ́ kó pàṣẹ fáwọn ọlọ́pàá pé kán kó ẹjọ́ náà wá sí ọ̀dọ̀ òun, èèyàn pé ìjọba òun àwọn fẹ́ fojú lámẹ̀tọ́ wo ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n ní báyìí àwọn àgbààgbà Haúsá wọn mà ti ń bínú láti orí àwọn bíi igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar, àwọn bíi gómìnà ìpínlẹ̀ Kano, Gómìnà Abba Yusuf, gómìnà ìpínlẹ̀ Kano tẹ́lẹ̀, Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso, àtàwọn àgbààgbà ilẹ̀ Haúsá iná mà ti ń fa ìbínú yọ wípé Tinubu ò tiẹ̀ láàánú irú àwọn ọmọdé náà, tó tún wá di pé méjì ń dákú nù wọn nítorí pé wọ́n ní wọn àrùn jẹjẹ látọjọ́ inú ẹ̀wọ̀n ìní wọ́n ń tì mọ́lé bẹ́ẹ̀, tó tún fẹ̀sùn ìdìtẹ̀gbàjọba kan. Wọ́n tún ní bẹ́ẹ̀lì tí wọ́n fún gbogbo wọn náà, tí bẹ́ẹ̀lì náà ẹnìkọ̀ọ̀kan mílíọ̀nù mílíọ̀nù 10 náírà, wọ́n ní bí ìgbà ìwà ọ̀dájú ni. Eléyìí làwọn àgbà ilẹ̀ Haúsá mà ti ń dìde ogun sí Tinubu sí, tó sì ń fa ìbínú yọ pé nǹkan tó ń ṣe fáwọn nílẹ̀ Haúsá bí ìgbẹ́ni tó ń fi ojú olóore gúngi ni, àti wípé yàtọ̀ sí oríṣiríṣi nǹkan táwọn ti ń bá a fà láti ilẹ̀ Haúsá tí àwọn ń pe àkíyèsí ẹ̀ sí, èyí tí kò dá àwọn lóhùn. Wọn ní èyí tó tún ṣe fún àwọn ọmọdé àwọn yìí, wọn ní ó burú jáì. Kódà àwọn kan sọ nínú wọn pé bá jẹ́ àwọn ọmọdé láti ilẹ̀ Yorùbá ni, ṣébi Tinubu yóò ṣe ṣe wọ́n rèé? Tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí nínú sì ń bí àwọn àgbà ilẹ̀ Haúsá o lórí ibi Tinubu bó ṣe ṣe àwọn ọmọdé tá fẹ̀sùn ìdìtẹ̀gbàjọba kan ọ̀hún.